FM Ibadan. News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
Good afternoon. This is Melody 100.7 FM. Here's the world news as read by Mobola Badekale. First, the major news headlines. United States President says United States will impose additional 10% tariff on China. Notorious Mexican drug lord among 29 extradited to United States. And on sports news today, Venus Williams turns down wild card for next tournament. And now, the news in details. The United States President Donald Trump has said he planned to hit goods from China with a new 10% tariff, the latest salvo in the United States president's steadily escalating trade fight. Imports from China already face taxes at the border of at least 10% after a Trump tariff order that went into effect earlier this month. China's Ministry of Foreign Affairs says it is strongly expressed its dissatisfaction and resolute opposition to the plans. President Trump also said yesterday that he intended to move forward with threatened 25% tariffs on imports from Canada and Mexico, which are set to come into effect on 4th of March. Mexico has extradited 29 alleged drug cartel members to the United States, including high-profile gang leaders. Those extradited include notorious drug lord Rafael Caro Quintero, who had been wanted by the United States for the murder of an American agent 40 years ago. The move, considered to be the biggest extradition in the Mexico's history, is seen as a major step in bilateral security relations between the two countries. It comes after United States President Donald Trump threatened earlier this year to impose tariffs on imports from Mexico, accusing it of failing to tackle drug trafficking and mass migration. And still on the news this afternoon, BP is expected to announce it will slash its renewable energy investment and instead focus on increasing oil and gas production. The energy giant will outline its strategy later following pressure from some investors unhappy its profits and share price have been much lower than its rivals. Shell and Norwegian company Equinor have already scaled back their plans to invest in green energy. Meanwhile, United States President Donald Trump's drill baby drill comments have encouraged investment in fossil fuels and a move away from low carbon projects. Some shareholders and environmental groups have been voiced concern over any potential ramping up on production of fossil fuels. And finally, in the world of sport, former world number one Venus Williams has turned down a wild card for next month's Indian Wells tournament. Organizers said last week that the 44-year-old had been invited, but the seven-time Grand Slam singles champion has not taken it up. Williams has dropped to 974th in the world and has not played a WTA Tour level match since losing it the first round of the Miami Open last March. She earlier told the media that she would not be making a return at the Indian Wells tournament, which runs from 2nd to 16th of March 2025. We've now come to the end of the world news at noon from the studios of Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Boluwaji Ogumola and Anu Kola Johan, as edited by Temitope Brema. I am Mobola Badekale. Good afternoon and thank you for listening.
7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adesoye lóníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà sọ pé orílẹ̀-èdè ọ̀hún yóò gbé àfikún ìdá 10 sí orí owó orí eléyìí tí ilẹ̀ China ń san. Ògbóǹtarìgì ológun olóró nílẹ̀ Mexico wà láàrin àwọn èèyàn 29 tí wọ́n gbé lọ sí ilẹ̀ Amẹ́ríkà. Venus Williams kọ̀ láti dáhùn sí ìpè fún ìdíje èyí tí ó wáyé ní ilẹ̀ India. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti sọ pé òun ti ṣetán láti ṣe àfikún ìdá 10 sórí owó orí àwọn ọjà tó ń wá láti ilẹ̀ China. Àwọn ọjà tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ China ti ń kojú owó orí tí ó lágbára lẹ́nu ibodè pẹ̀lú ó kéré tán ìdá 10 lẹ́yìn tí Trump pàṣẹ àfikún owó orí èyí tó múlẹ̀ bẹ̀rẹ̀ láti oṣù yìí. Iléeṣẹ́ ilẹ̀ China tí ó ń rí sọ́rọ̀ ilẹ̀ òkèèrè ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ìgbésẹ̀ náà. Ààrẹ Trump tún sọ lánàá pé òun ń gbèrò láti tẹ̀síwájú pẹ̀lú ìdúnkokò àfikún owó orí ìdá 25 sórí àwọn ọjà tí ó ń wọlé láti ilẹ̀ Canada àti Mexico bẹ̀rẹ̀ láti ọjọ́ 4 oṣù kẹta ọdún 2025. Ilẹ̀ Mexico ti fi àwọn afurasí ológun olóró 29 ránṣẹ́ sí ilẹ̀ Amẹ́ríkà tó fi mọ́ àwọn èèkàn adarí wọn. Nínú àwọn afurasí ọ̀hún la ti rí ògbóǹtarìgì ológun olóró Rafael Caro Quintero, ẹni tí ilẹ̀ Amẹ́ríkà ti ń wá fẹ̀sùn ṣíṣekúpa ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Amẹ́ríkà kan lógójì ọdún sẹ́yìn. Ìgbésẹ̀ ọ̀hún, èyí tí ó lágbára jùlọ nínú ìtàn ilẹ̀ Mexico, ni wọ́n rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ńlá nínú àjọṣepọ̀ ètò ààbò láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Èyí wáyé lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump dúnkokò níbẹ̀rẹ̀ ọdún yìí pé òun yóò gbé owó orí tó lágbára lé àwọn ọjà tí wọ́n ń gbé wọlé láti ilẹ̀ Mexico lórí, tí ó sì fẹ̀sùn kàn pé ó kọ̀ láti yanjú ìwà ṣíṣe fàyàwọ́ egbòogi olóró àti ìwọléwọ̀de lọ́nà àìtọ́. Wàyí o, iléeṣẹ́ BP nírètí wà wípé yóò kéde pé òun yóò dá owó ìdókòwò sínú ohun afúnilágbára tí yóò sì mú àdínkù bá owó náà, tí yóò sì tún gbájúmọ́ àfikún ìpèsè epo àti afẹ́fẹ́ gáàsì. Iléeṣẹ́ ọ̀hún yóò yànnàná àwọn ọ̀nà àgbà rẹ̀ tó bá yá lẹ́yìn ìfúngunmọ́ látọ̀dọ̀ àwọn olùdókòwò tí inú wọn ò dùn sí wípé èrè rẹ̀ ti ń dínkù sí ti àwọn ojúgbà rẹ̀. Iléeṣẹ́ Shell àti Equinor tó jẹ́ ti ilẹ̀ Norway ti sinmi nínú èròǹgbà wọn láti dókòwò sínú ohun afúnilágbára. Lábala eré ìdárayá, Venus Williams tó jẹ́ ẹni àkọ́kọ́ nínú eré ìdárayá bọ́ọ̀lù ẹlẹ́dọ̀ aláfajọ̀gbá ti kọ̀ láti dáhùn sí ìdíje Indian Wells Tournament eléyìí tí ó jẹ́ ti ilẹ̀ India tó wáyé lóṣù tó ń bọ̀. Àwọn tí ó ṣe agbátẹrù ìdíje ọ̀hún sọ lọ́sẹ̀ tó kọjá pé ẹni ọdún 44 ọ̀hún kọ̀